Kọ́kọ́rọ́ Alátẹ. Ta ni ó ń ṣe ètò Kọ́kọ́rọ́ Alátẹ yìí? Ẹ pèrò sọ́kọ̀ Oríyọmí Hamzat. Mo tún dé, mo dé. Oríyọmí Hamzat, ọmọ wọn lólúyọ̀lé, olùdarí iṣẹ́ Àgídìgbò, mo tún dé o. Bí mo ṣe ń dé, ẹ bá ń gbóríyìn f'Oríyọmí Hamzat, ẹ bá ń gbóríyìn f'Oríyọmí Hamzat, ọmọ wọn lólúyọ̀lé. Bọ́mọ ẹni bá dá, tó bá ṣe rere, ẹ jẹ́ ká wí. Kọ́kọ́rọ́ Alátẹ, Kọ́kọ́rọ́ Alátẹ, apart from pé ó ń gba ẹrú, ó ń gba ọmọ, ó ń gba ìjòyè, ó ń gba ọba, ó ń gba olówó, ó ń gba mẹ̀kúnnù, à ń rí ẹ̀kọ́ ńlá kọ́ nínú Kọ́kọ́rọ́ Alátẹ. Ó dẹ̀ máa ń dùn mí pé àwa bloggers, especially Adébímpé Aláṣọ Àdúrà, ó máa ń dùn mí pé mi ò kí ń ráyè wo Kọ́kọ́rọ́ Alátẹ. Ìgbà míì máa wà ń bi iṣẹ́, tí mi ò bá wà ń bi iṣẹ́, tí mo ti ṣiṣẹ́ tó ti rẹ̀ mí, máa ti sùn lọ. N ò dẹ̀ mo like máa wo nǹkan live, anything tó bá ṣe live mo like. Ṣé tó bá ti di pé wọn ò ṣe kí n máa wò, tí ò bá jẹ́ live yẹn, mo máa ń fà á báyìí ni, mo máa fà á. Ìgbà míì máa miss àwọn nǹkan tó yẹ kí n rí, máa miss, mi nílé, mi ní catch up pẹ̀lú ẹ̀. Ẹ bá mi gbóríyìn fún Oríyọmí Hamzat. Ẹ jọ, kí ló tẹ̀ ṣe àṣọ yìí? Ṣé mo ṣẹ̀yìn ni? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mi tí ì dé. Kí ló tẹ̀ ṣe àṣọ yìí? Kí ló tẹ̀ ṣe àṣọ yìí? Ẹ jọ, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ̀yìn ìgbà yẹn lọ́wọ́ ẹ̀ṣọ́ abẹ́mi lájọṣepọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mi tí ì dé. Mo kọ́kọ́ fẹ́ wò bóyá ẹ bá mi ṣe àṣọ yìí. Mo fẹ́ wò bóyá ẹ bá mi ṣe àṣọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àṣọ yìí, nítorí pé ìgbà míì wà tí n bá sọ̀rọ̀, èmi mo ti sọ several times àwọn ìwà kéékèèké kan tó Oríyọmí máa wù, àwọn nǹkan míì tó máa ṣe, you understand? Òun náà jáde wá fún mi lésì coded. Mo mọ̀ pé mi ló ń bá wí, but tí gbogbo wa, gbogbo bloggers, radio station kìnnì kan, Adébímpé TV, kìnnì kan kìnnì kan TV, tí gbogbo wa bá ń ṣe iṣẹ́ tí Oríyọmí Hamzat ń ṣe, tàbí tá a bá ń gbé jáde, tá a bá ń ba ṣíà ẹ̀, tá a bá ń ba polówó ẹ̀, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀, mo rò pé a ṣe dáadáa jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Kì í ṣègbà tí n bá sọ pé kò ṣe nǹkan kan dáadáa tí mo dúró tì lọ́rùn nìkan ló yẹ kẹ́ ẹ share ẹ̀. Tó bá ṣe dáadáa, tá a sọ pé ó ṣe dáadáa, ẹ jẹ́ ká dúró tì í. Mo lè ka gbogbo, in fact, tí n bá ka ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá, màá tún ka ẹsẹ̀ mi lé ara àwọn nǹkan jàǹkàn jàǹkàn, kìtìpọ̀n kìtìpọ̀n, àwọn nǹkan tó lè case ńláńlá tí Oríyọmí Hamzat through Kọ́kọ́rọ́ Alátẹ tó ti gbé ṣe ní Nàìjíríà. Ó dẹ̀ jẹ́ wípé ìgbà míì wà tó jẹ́ pé òun náà máa ń wà under tension, tó jẹ́ pé ó máa ń wà stress. Ìyábọ̀ Pamọ́lẹ́kúnjayé, how are you? Títílayọ̀ Ramat Ibrahim, how are you? Lizzie Ọmọláyọ̀, you have shared it, thank you so much. Títílayọ̀ Ọlátúnjẹ, thank you. Ẹ̀kẹ́ni Ọmọọba Ọpẹ́yẹmí, Ríkọ Àbàdó, Yorùbá ni mí, gbogbo yín, Olúwa ṣeun, mo bank, everybody ni mo rí tí mo kí. Ẹ bá mi share ẹ̀. Tọmọ ẹni bá dára, ká wí. Oríyọmí ń ṣe dáadáa ní Ọ̀yọ́ State in particular. His radio station is doing well. He's creating awareness, but he can't do it alone. We have to help him. We have to help him. I call on useful blogs. I call on like reputable blogs. Tẹ bá rí nǹkan tó ṣe tó ṣe dáadáa, ẹ gbé sókè. Tó bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká bá wí. Ṣùgbọ́n tá a bá èyí tó dáadáa tó ṣe, tá a bá sọ pé kò ṣe dáadáa náà, bóyá bíi 1% and 1% out of 100 ni. Ọlọ́run kì í ṣe pé perfect.
But Oriyomi Hamzat is doing a lot, and tí a bá lè propagate ẹ̀ dáadáa, tá a share ẹ̀, tá a sensitize ẹ̀, tá a create awareness, tá a bá dẹ̀ ríru wọn 10 ní state kankan, á wà sanitized. Mo gbé kudos fún ẹ, Oríyọmí Hamzat, fún iṣẹ́ ńlá, iṣẹ́ takuntakun tó ń ṣe lọ́yọ̀ọ́ State. Case kan ni mo gbé wá lónìí. Case yẹn, àwọn tó ti pè mí lórí case yẹn, ẹ bá rí, mo kàn wá lazy lónìí unnecessarily. I am really, really lazy. I really don't want to get out of bed, and mo kàn wá wò pé lately shows mi, orí bed ni màá ti ṣe, kó má di pé, ah, kí ló dẹ̀ ń ṣe ìyá, because I do night duties. So tí bá ṣe duty, then many people ló ń lọ holiday nsìn, so we do extra shift just to get more money and to cover for our colleagues. Ṣó ti yé yín? So ìgbà míì mo lè ṣe 5 nights, ìgbà míì máa ṣe 4 nights. Ṣó ti yé yín? Èmi náà ti ń dàgbà bọ̀, mi ìdàgbà yà, you understand? So my day off yẹn, máa fẹ́ fi sinmi. So that's why tó yẹ pé tí bá wà lórí bed mi, tí idea kan bá kàn wá sí mi lórí, màá kàn fẹ́ ṣe ń bẹ̀. But mo ṣáà wá gbé pé ok, ẹ jẹ́ kí n tiẹ̀ bọ́ sí sitting room lónìí, kí n kíkan tiẹ̀ ṣe díẹ̀. Òtútù tún mú ń bí. Ara mi ò dàbí ti last year. Ní gbogbo last year, bótútù bá mú, kò kí ń dùn mí ní ọrùn ọwọ́ àti ìka ọwọ́ báyìí, but nísìn ó ti ń dùn mí ní ọrùn ọwọ́, ó ti ń dùn mí níka. So and that's why tó yẹ pé majority of the time you see me doing my live chat on my bed. But today, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó dùn mí gan-an. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó dùn mí, ó dẹ̀ yẹ kí a pẹ́pọ̀ ká máa sọ̀rọ̀ Oríyọmí in a positive way dáadáa ní orí social media. Kì í ṣe pé tó bá ṣe nǹkan tí ò dáa tá a rí, ká má sọ ń pa ẹ̀ o. No, I'm not saying that. Nobody is an island. Àwọn sọ̀rọ̀ ń pa mi, àwọn blogs mi àgbé mi, you know everything. Mi náà sọ̀rọ̀ ń pa èèyàn, you understand? But Oriyomi Hamzat is not only doing it for the blogs, for people to listen to him or something like that. He's doing it for the betterment of the community. He's doing it, and so that is why I want to talk about this case tí Oríyọmí Hamzat gbé wá, tí ó gbé wá, tó dẹ̀ dùn mí, tó jẹ́ pé mi ò rí èèyàn kankan tó sọ ọ́ nípa ẹ̀. Two or three things ni mo fẹ́ fàyọ ń bẹ̀. Show yìí dẹ̀ máa gùn díẹ̀ ju normal lọ, torí máa play àwọn videos yẹn, audio ẹ̀ ni máa play, torí mi fẹ́ kí kọ́kọ́rọ́ alátẹ, torí wọ́n ní right manager, kó flag page mi, you understand? So, but mo dúpẹ́ lọ́wọ́ Oríyọmí Hamzat. Ọlọ́run tó fún ní idea yẹn, tó fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye, Ọlọ́run yẹn ò ní kúrò ní, kò ní fi sílẹ̀ ní ìgbà kankan. Ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run nínú ayé ẹ̀ á túbọ̀ máa pọ̀ sí i ní orúkọ Jésù. Mi ò mọ bí mo ṣe fẹ́ gbàdúrà fún Oríyọmí Hamzat, but deep down my heart and my soul, I pray for you that the grace of God, the favour of God, the blessing of God, long life and prosperity, health of God will be yours. Anything that is in your body that is contrary to what you want it to be, you will be healed by his stripe in the mighty name of Jesus. Bí mo ṣe fẹ́ kórí fún ẹ, kórí bẹ́ẹ̀ fún mi láàárọ̀ yìí. Oríyọmí Hamzat, you are trying. Kí ni mo sọ pé òun ṣe? You are trying. There was this case of a 400 level student in Kwara State. According to this program, this girl was very sick and she went to a government hospital. A government hospital in Kwara State. That means the hospital is owned by the government. A 400 level female. Her name was kept as a secret. On getting there, she met with the doctor. And the doctor told her that what is wrong with you, you will need a strong painkiller, analgesic.
And you will need some antibiotics. You know, this strong analgesic that I'm going to give to you is an opioid. That means it contains codeine. And when I give it to you, you will become drowsy and you can feel a little bit dizzy. And so, just know, number one, as a healthcare professional and as somebody that goes to the GP surgery and somebody that knows so many people that goes to the hospital, when you want to give such painkiller, very strong painkiller to your client, patient or resident, you ask for somebody so that when you give to them, that person can stay with them in case they want to go to the toilet, so that that person can assist them to the toilet. You understand? Or in case they become agitated, it works different ways with people. Some can become drowsy, some can hallucinate, some can become agitated, so that at least somebody will be with the patient. Kò ní lè wound ara ẹ̀, because everything that we do is about patient safety. So this lady, 400 level student, went to see the doctor. According to this lady, she's a virgin. She has never known any man. So she went to this hospital in Kwara State of Nigeria. Ẹ bá mi share ètò yìí kó kan government of Kwara State, kó kan àwọn OPC, OPU, torí gbogbo wọn ni wọ́n ní case nínú case yìí. A gbúdọ̀ máa ṣera wa báyìí. A gbúdọ̀ máa fi ọwọ́ ọlá, kì í ṣe ilá ní time around, ọwọ́ ọlá ká máa fi gbára wa lójú. The rich also cry. So this guy went to the hospital. Lédè kúkúrú, she met with this doctor. So the doctor said, "I'm going to do this, this, this. I give you an opioid, which is going to make you drowsy." So the girl said, "All right." The girl was given this opioid and all sort of things that she was given, and the girl became unconscious. So the girl didn't know what was happening. When she regained consciousness, she found out that her mouth was like tasting like a salty thing in her mouth, and that her down below was hurting her. And so she called a friend. Ẹ gbọ́ gbogbo ẹ̀. She first of all spit out the saliva. Ó ṣe ẹni ẹ̀ bá ó tú sínú toilet roll, ó fi hàn ọ̀rẹ́ ẹ̀. Ó ṣe ó mọ̀. Ẹ jẹ́ ká gbọ́ part yẹn ká tó máa bá ètò lọ. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ now.
Ìgbà yẹn ló wá ṣẹ̀ṣẹ̀ wá bá mi lájọṣepọ̀.
Má ṣeun. Ṣé o pé mi ò lè gbà kẹ́lu certificate yẹn mú ní Nàìjíríà yìí? Bá mi ń lo certificate yẹn tẹ̀sí practice as a medical doctor in this country. Ah, nítorí Yomi Hamzat mọ̀. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó rẹ̀ mí, máa lọ sí ilé hospital. So ìgbà tí máa lọ síbẹ̀, torí pé kò sí èèyàn lọ́dọ̀ mi, wọ́n fún mi ní, mò ń gba drip lọ́wọ́. Wọ́n wá wáyé pé bóyá torí bí mo ṣe weak tí mo dẹ̀ ń complain pain, wípé injection táwọn fẹ́ fún ẹ yìí, ó máa jẹ́ kó feel better. Màá wọ́n ní bọ̀ ó strong díẹ̀. Mo ní kí wọ́n jẹ́ kí àwọn ọmọ ọ̀rẹ́ mi dé, 'cause wọ́n lọ sí TP, à ń ṣe TP lọ́wọ́, so kò sí anybody ní ọ̀dọ̀ mi. But kí tó sọ̀rọ̀ yẹn délẹ̀, wọ́n ti pass injection yẹn. Ẹ̀yìn ìgbà yẹn ni mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, mi ò mọ ibi tí mo wà mọ́. So ìgbà tí mo wá, after àwọn ìṣẹ́jú péréte bíi hours, some hours, mo notice pé mo atẹ́gùn yẹn fẹ́ sí, mo lajú sáyé díẹ̀. Máa rí mo feel pain lójú ara mi, mo dẹ̀ taste strange taste lẹ́nu mi. So máa mú tọ́ yẹn, mo tú síbì kan, mo tún pamọ́, mo á daṣọ, mo daṣọ bò ó. So ìgbà tí mo á fọwọ́ trace ibi tí fóònù mi wà, 'cause mi ò tí mọ ibi tí mo wà, mo á pe ọmọ kan wípé kó wá bá mi ní hospital, pé mo wà in danger. So bọ́mọ yẹn ṣe wá dé, ìgbà tó fi lẹ́yìn ìgbà tí mo pe tán, mi ò tó mọ̀ nǹkan tí mo ń ṣe mọ́. So ìgbà tọ́mọ yẹn gan dé, sọ pé toilet ló ń bá èmi àti dókítà tó ń tọ́jú mi.
Ní ọjọ́ yẹn bó ń ṣe dé bọ̀, bí ibi tó ti ń pè mí kiri nínú toilet yẹn náà, mo rántí ó ní àsìkò kan tí mo rántí pé èmi àtẹni yẹn a jọ ń drag nǹkan kó tó di pé wọ́n tì mí lu ìgànná.
Bí ìgbà tí òun sì rànán, o ò lè really sọ kí ni ẹ ti ń
lójú ẹni yẹn gan, ọpọlọ mi gan ò ṣiṣẹ́ rárá. Mo ṣàmì pé mò ń struggle àti bá ẹni yẹn fa wàhálà díẹ̀. Bó ṣe wá tì mí lùgànná, mi mọ̀ nǹkan tó sún ṣẹlẹ̀ mọ́.
Now, you might be strong-willed, able-bodied, normal upstairs, but there are times where we are very, very vulnerable. This lady, a 400 level student, went to the hospital. Once you are in the hospital, there is a bit of vulnerability in you, because that means you are helpless in some areas and you go there or you went there to go and sought for help or seek for help. This girl was vulnerable because of the issues tó ní. Ẹ gbọ́ bó ṣe sọ yẹn. Ó ní gbà tó fóun lábẹ́rẹ́ tán, òun rí báyìí, òun ṣe báyìí. Ó ní in fact, ìgbà tí ẹni tóun pè yẹn tó ń bọ̀, ó ní òun gbọ́ gìrìgìrì nínú bathroom. Ó ní ó dàbí pé òun àtẹ̀yàn kan struggle nínú bathroom. Ó ní ẹni yẹn tó wá ti orí òun, ó fi gbá ògiri. Dókítà ta ní kó wò wá, nọ́ọ̀sì ta ní kó wò wá, tó jẹ́ pé òun gangan náà ló fẹ́ ṣekú pa ẹni. In a nutshell, this girl felt she was violated. So she went home. She was discharged home. I think it was a day case or something like that. So she was discharged home. And when she got home, she now told an elderly lady that, ah, nǹkan báyìí máa ṣẹlẹ̀, òun máa rò pé nǹkan báyìí ṣẹlẹ̀ sóun ní hospital, but òun ò rí àrígbámú pé nǹkan báyìí ṣẹlẹ̀. Nǹkan tóun feel Nǹkan tóun feel ni wípé ó dàbí ẹni pé èèyàn kan violate òun. So ẹni yẹn wá kọ́ lọ́gbọ́n pé mú fóònù ẹ, kó record ẹ, kó lọ sọ́dọ̀ ẹni yẹn, kó sọ báyìí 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 báyìí. Nígbà tó dé ọ̀dọ̀ dókítà yìí, ó sọ fún dókítà yìí pé báyìí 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 báyìí. Dókítà yẹn náà wá jábọ̀ pé gbàgán tí mo wà nínú ẹ, that I entered you, I felt something, ó yẹ kó lọ fún spiritual kìíní. Bó ṣe ẹ wà nínú mi kẹ̀, bí dókítà yẹn ṣe tún yí ọ̀rọ̀ yẹn mọ́ lọ́wọ́ nìyẹn. Anyway, ẹ máa gbọ́ díẹ̀díẹ̀ lọ́jọ́ fast forward ẹ̀ síwájú.
Ok, ẹ sọ̀rọ̀ yẹn. Ìdí tẹ́yìn fẹ́ sọ̀rọ̀ ni pé ẹjọ́ ìwà lọ́dọ̀ àwọn tó ń gbẹ́jọ́ yìí lọ́wọ́.
So
Nígbà tí mo bí àwọn OPC yẹn, ó jẹ́wọ́ fún bẹ́ẹ̀ ni sà.
Arákùnrin Arákùnrin tó dúró.
Arákùnrin tó dúró yìí. So lọ́lá kọ̀ọ̀kan wọ́n lérí pé máwọ̀ rẹ̀ a máa gbèjà ìjà. So later Ẹ bẹ́ẹ̀ náà làwọn máa gbèjà mi wípé rubbish lẹ́nu yẹn ṣe nínú general hospital, ó tún wá inject mi tí mo bá gbàbẹ̀ kún kọ́.
Àwọn OPC àwọn gbìjà ẹ̀yìn.
Ọlọ́run náà ló dẹ̀ yọ mí tó tọ́. So ìgbà tí wọ́n wá sọ lọ ta lọ sí hospital, tí wọ́n ti padà mọ̀ pé ọ̀rọ̀ ti dájà àwọn lójọ́, wá pè kan nínú àwọn OPC yẹn sẹ́yìn. Ìgbà tá à ń lọ kò tí wọ́n jẹ́wọ́ lójú àwọn ọ̀gá wọn, wá pè kan náà sẹ́yìn, wọ́n wá jẹ́wọ́ fún un. Ìyẹn wá ní kò sọ̀rọ̀ lọ́wọ́ òun, kí wọ́n pa àwọn tó kù. Àwọn tó kù wá ní kí wọ́n ní.
Now, ọmọdé yìí ṣàbẹ̀ pé ọ̀ǹtí tí nǹkan bá tó ṣèyàn ní ó ṣe lọ sí báyìí, ó ṣe lọ sí báyìí, ọ̀ǹtí tí nǹkan bá tó ṣèyàn, èèyàn ò ní mọ nǹkan tóun máa ṣe. So OPC, àwọn OPC náà ní kọ́kọ́ ọmọdé kọ́kọ́ lọ sọ fún àwọn OPC. Làwọn bá ẹ irú kan báyìí ṣẹlẹ̀ sí ẹ, àwọn máa gbèjà ẹ. Náà bá lọ gbé the so called doctor. So doctor ṣàjẹ́wọ́ fún kan nínú wọn according to nǹkan tí ẹ gbọ́ yìí. Nígbà tó yá, ọ̀rọ̀ máa change o. Àwọn OPC náà bá so náà bá sọ fún gẹ́ẹ̀yì. Gẹ́ẹ̀yì bá sọ pé òun ṣáà òun náwó láti fi tú lọ tọ́jú ara òun because òun ò mọ̀ bí gbogbo nǹkan ṣe rí. Òun ná certain amount of money going to about be 850 or something like that. Wọ́n wá sọ fún doctor pé kó dá owó padà, pé tó bá ti dá owó padà fún ẹ, má gbaṣẹ́ lẹ́nu ẹ, má gba ọṣẹ́ lẹ́nu ẹ, tó kó bá ti bẹ́ẹ̀ kó ẹ kó gbà fún èèyàn tó jẹ́ wípé in a vulnerable moment she was violated. If a man Sleep with you. You were under the influence of alcohol. You did not consent. Ó dẹ̀ mọ̀ pé you are under the influence of alcohol. It is called RAPE. Under the influence of a prescribed medication which he gave to him. He took advantage of this girl and violated her. And many people listened to this program. I didn't see anybody come out to come and talk about it. Ìyá mi sí, ìmí sí ni gbogbo wa ń pariwo. Irú ọ̀rọ̀ yìí tó yẹ ká fi create awareness in the community. Irú ọ̀rọ̀ yìí tó yẹ ká fi create awareness, ká sensitize àwọn èèyàn in the community. A bọ́ síta láti wá sọ ọ́, a sọ lórí TikTok. Ìyá mi sí, ìmí sí, ìkíní kan òun là ń sọ. Mi sọ pé case ìyá mi sí ò wà kò dáa o, because case yẹn náà a rí wípé ìtọ́jú vulnerability, ó yẹ ká create awareness nípa ẹ̀. But I weighed it, mo rí pé eléyìí, case eléyìí ojú case ìyá mi sí lọ àti mi sí àtìyẹ́ tí mi sí ò bá ṣe oríire, àní gbọ́ nípa case ẹ̀. But this is happening daily in our community, in our government hospital. It happened in Kwara State Government Hospital in Oro. It might be a working center, it might be a local surgery or a health center, but it is a government hospital. Thank you, my darling sister Alod Dolupe Dolapo Official. Yes, we have to speak about it. You want me to bubble you or to burst a bubble for all of us? This so-called doctor, the so-called doctor that was employed to look after vulnerable people in a government hospital that was interviewed is not a doctor. That is why I am boiling. That is why I want to tear anything tearable. And that is why I give kudos to Oriyomi Hamzat. This boy that calls himself a doctor went to Eleyele School of Hygiene. He's not even a doctor. He is a community environmental officer. Irú iṣẹ́ tí Tóyìn Ìdú Ọ̀gọ̀gọ̀ ń ṣe. Àwọn wọléwọlé, sanitation officer. Sanitation officer ló sọ̀rọ̀ ẹ̀ di doctor ní Nàìjíríà. Ẹ gbà mí o. Nílùú tó lọ́ba tó níjòyè ní sanitation officer tó ń fúnyàn lábẹ́rẹ́, tó ń set drip, tó ń gba ẹ̀jẹ̀ ní Nàìjíríà. Ẹ ti pa àwọn èèyàn wa sára nọ́dẹ̀, tún fipá báwọn èèyàn lò pọ̀. Nítorí kí n má gbà wá lákòókò, ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Orí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, Mohon, how are you? Títílayọ̀ Ọlátúnjí, Princess Mojí Mojísọ́lá, ibẹ̀ láti rí ẹ̀dẹ̀ dá bùkátà yìí nìkan. Gbogbo ayé, gbogbo Yorùbá, ẹ̀dàdá Oríyọmí Hamzat kó máa rán. Victoria Akande, how are you? Victoria Adande, how are you? God bless you, my lovely aunty. Girl wá sí orí Kọ́kọ́rọ́ Alátẹ. Ah, God Almighty, ibo lójú ẹ wà? Ó sick, ó lọ sí hospital, ó bá ọkùnrin kan tó pera ẹ̀ ní doctor, tó fún un ní sọ pé consultant tó máa dá ẹ lóhùn nìyẹn.
Ó fún ní abẹ́rẹ́ tó máa wà drowsy kó lè take advantage. Doctor yìí fipá bá lady yìí sùn. Ah, ẹ lè gbọ́ nǹkan tó ṣe fún. Ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọbẹ̀ yẹn. Kí ló ṣe wọ fóònù tó tún dáhùn mọ́, àbí kí ló ṣe ẹ́? Ah.
Wọ́n débẹ̀, wọ́n bí wọ́n, wọ́n fẹ́ jẹ́wọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Tí mo wá fọwọ́ síbi tọ́ yẹn, tí ọmọ yẹn wá fi mú gbòòrò, ó ní sperm wà bẹ́ẹ̀. Kí ló ṣe? Ṣe pé wọ́n ti pẹ̀ ní hospital? Mi ò ṣàmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo ó wá lọ sí.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́.
Cause long skirt ni mo wọ̀ lọ́jọ́ yẹn. Ó wá rí traces sperm, ó dẹ̀ rí ẹ̀jẹ̀ ní díẹ̀ lára mi. Bọ́ ibi tá a ti ń sọ lọ lẹ́nu yẹn ti ń bọ̀, wọ́n wá ń bí léèrè pé ṣé ó sọ nǹkan kan fún ẹni ìyẹn? Wá ní rárá, cause mo sure pé tó bá jẹ́wọ́ lọ́jọ́ yẹn, wọ́n lè pa àwọn méjì síbẹ̀, cause àwa nìkan la wà níbi wọ́ọ̀dì yẹn. So mo ṣáà àgbà tó wá kúrò tán, mo á ní kọ́mọ yẹn kó ṣáà gbé mi kúrò ní hospital, mi safe. Nǹkan tí mo tó rántí wọn nìyẹn. Ọmọ yẹn gbé mi délé again. Mi ò tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, cause abẹ́rẹ́ yẹn le díẹ̀. So bí ó ṣe wá di ọjọ́ kejì tí mo lajú díẹ̀, mo máa pè ìyá kan ta close níbi tí mo ti ń ṣe TP mi. Mo á ṣàlàyé fún wọn. Mo ní bọ̀ ó dàbí àlá, mi mọ̀ bóyá ojú ayé ni àbójú àlá. Mọ́mí wa ní kí n lo ète obìnrin, kí n fi gba ọ̀rọ̀ lẹ́nu ọkùnrin tí mo mọ̀ pé òun nìkan ló wà lọ́dọ̀ mi yẹn. So máa ní, ah, bẹ́ẹ̀ ṣe kọ́ mi pé kí n lo iṣẹ́, kò ní dàbí wáyé pé ó ní ìrànà ọmọ. Wọn ní kí n má worry, pé kí n ṣáà lọ ṣe bí àwọn ṣe ní kí n ṣe, pé kí n fi yòókù lẹ̀ fún àwọn. Mo ṣáà lọ, mo débẹ̀ lọ́jọ́ yẹn gan, mi mọ bí màá ṣe bẹ̀rẹ̀, 'cause èmi wò pé kó má dàbí pé mò ń accuse wọn, ojú tí wọn gan tó le. So later làwọn náà wá sọ nǹkan tó jẹ́ pé, ah, arábìnrin o, ṣé ò ní pé àwọn òbí ẹ̀ nílé báyìí kó o sọ fún ọ? 'Cause ìgbà when I was inside you yesterday, I feel something strong. Kó má jẹ́ pé nǹkan tó ń ṣe spiritual something náà wà bẹ́ẹ̀. Máa bí wọ́n pé kí ni ẹ mean by inside me? Àwọn ni má worry, oh, má worry, the slip of tongue. Wọ́n wá dìde, wọ́n wá ń jẹ́ kí n lọ bẹ́ẹ̀ mú abẹ́rẹ́ tó máa gbà lónìí wá àti oògùn. Wọ́n ṣe wá dìde tán rìn síwájú díẹ̀, máa pè wọ́n padà. Mo ní à, mo tẹ̀ fẹ́ rí yín kí ìkejì mi tó dé o, 'cause àwọn méjìlá máa lọ sí hospital yẹn. But ọjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, kò sí lọ́dọ̀ mi, lọ sí school. So mo á ní mo fẹ́ rí yín kí kejì mi tó dé o, fẹ́ bá yín ní gbólóhùn, àmọ́ mo ti gbé fóònù mi sí record ní time tí mo fi pè wọ́n padà, wọn ò mọ̀. So mo wá ń bá wọn sọ, mo bóyá ara fún wọn ni wọn kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, mo á yí sẹ́rin àtàwàdà. So wọ́n ṣá sọ̀rọ̀ díẹ̀. Bàtà wọn sọ díẹ̀, ara mi ò gba kinní yẹn kan sọ ní mo sì máa gba drip lọ́jọ́ yẹn gangan. Wọ́n ṣà lọ, wọ́n lọ kó kinní yẹn wá. Kò pẹ́ lọ́mọ tí mo sọ pé máa dé, ó wá dé. Mo á sọ fún wa ní tòótọ́ mà ní kinní tó sọ pé ṣẹlẹ̀ lánàá yẹn ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ṣà ní kí n calm down.
Ẹ sì máa pray fún Nàìjíríà.
Ojú ẹ̀ kí ó bá mọ̀ pé àtìmọ́ lè pa àwa méjèèjì sí bíbá. So wọ́n ṣáà set drip tán láwọn fẹ́ fún mi yẹn, àmọ́ torí ọ̀rọ̀ yẹn bó ṣe ń gbóná lára mi, kíní yẹn ń gbòdì lọ. Kódà mi ò gbá débi kankan, ṣáà nìkan yọ, mo fẹ́ máa lọlé. Wọ́n ní màá gba abẹ́rẹ́ kan. Mo ní mi ò gba abẹ́rẹ́ mọ́, ìdí tí ń dùn náà ni mo lè gbá sí tán. So bọ́n ṣe wá fún mi ní tán ní ó máa hook ẹsẹ̀ mi o bọ̀ abẹ́rẹ́ yẹn gan, mi mọ irú iṣẹ́ tó ṣe. Mo ṣáà fagídí gbà. Ọmọ yẹn ṣẹ́jú sí mi, mo gbà á. Bá ṣe wá délé, mo kàn ṣáà ń sunkún ni. So máa pe ìyá tó kọ́ mi lọ́gbọ́n yẹn, máa pè wọ́n, máa sọ fún ìgbà mọ́mí nǹkan báyìí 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 o, ó ṣẹlẹ̀ ń tòótọ́. Ìyá yẹn wá ní kí ló máa wá ṣe báyìí? Kò tó bá ní kó lọ confront away, ó lè pa ẹ́ dànù. Ẹni tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ tí ò sì yàn lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run ló yẹ, ò bá ti kú. And ẹ̀yìn ìgbà yẹn, kó tó di pé tá a kúrò ní hospital lọ́jọ́ tí mo lọ confirm, ẹ̀yìn ìgbà yẹn mi ò mo weak due to the injection. So for good 3 days mi lè dára gbé mi lọ sẹ́nu ìwé, mo ṣàwà lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀. So ọ̀rẹ́ mi tó wá gbé mi kúrò lọ hospital yẹn ló ń tọ́jú mi ní inú ilé. Bóyá mo fẹ́ dáná ni, mo fẹ́ mú mi, òun ló máa ṣe gbogbo ẹ̀. So after 3 days ni mo wá pe àǹtí mi lórí fóònù. Fúnra wọn ganan pè mí, wọ́n wá ní kí ló ṣe tó ń sunkún. Máa ṣàlàyé fún wọn. Sọ̀rọ̀ yẹn wá ká wọn lára. Àǹtí mi ló wá, wọ́n wá ní kí n send number ẹni yẹn. Gbà tí máa send ẹ̀, tó bá sọ ọ̀tọ̀ nìkan tó ń sọ ní orí fóònù, ó ń parọ́, ó ń parọ́. So ìgbà tó ṣàyà ọ̀rọ̀ yẹn ṣàgbé mọ́, ìgbà tó ṣàkúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́, ó bọ́ sí ọwọ́ àwọn alágbára kan ní ìlú yẹn tó ń pè ní àwọn OPC. So ìgbà táwọn yẹn wá ní káwọn yẹn àwọn máa gbèjà ẹja o, wọ́n wá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn kọ́ lọ sí hospital yẹn lọ report. So wọ́n wá ní kí n kọ lẹ́tà wá, mo kọ lẹ́tà lọ. So lẹ́tà tí mo wá kọ lọ yẹn, làwọn OPC yẹn, ìgbà tẹ́lẹ̀ tí wọ́n rí pé ó ti ń le jù, arákùnrin yẹn ó rí pé kínní ti ń lọ fà, wọ́n wá padà lọ rí àwọn OPC yẹn tó jẹ́wọ́ Bẹ́ẹ̀ ni sà.
Arákùnrin Arákùnrin tó dúró.
Arákùnrin tó dúró yìí. So lọ́lá kọ̀ọ̀kan wọ́n lérí pé máwọ̀ yẹn a máa gbèjà ìjà. So later Ẹ bẹ́ẹ̀ náà làwọn máa gbèjà mi wípé rubbish lẹ́nu yẹn ṣe nínú general hospital, ó tún wá inject mi, tí mo bá gbàbẹ̀ kún kọ́, Ọlọ́run náà ló dẹ̀ yọ mí tó tọ́.
Àwọn OPC yẹn, àwọn gbìjà ẹ̀yin.
So ìgbà tí wọ́n wá sọ lọ ta lọ sí hospital, tí wọ́n ti padà mọ̀ wípé ọ̀rọ̀ ti dájà àwọn lójọ́, wá pè kan nínú àwọn OPC yẹn sẹ́yìn. Ìgbà tá à ń lọ, But wọn jẹ́wọ́ lójú àwọn ọ̀gá wọn, wá pè kan wọn sẹ́yìn, wọ́n wá jẹ́wọ́ fún un. Ìyẹn wá ní kò sọ̀rọ̀ lọ́wọ́ òun, kí wọ́n pa àwọn tó kù. Àwọn tó kù wá ní kí wọ́n nìṣó lọ́dọ̀ ọ̀gá wọn. Ìgbà tán débẹ̀, wọ́n bí wọ́n, wọ́n fẹ́ jẹ́wọ́. So ọ̀gá wọn wá mú wọn wọlé. Ìgbà tọ́gá wọn yẹn wá mú wọn wọlé.
Ọ̀gá àwọn OPC?
Ẹ̀, ó mú dókítà yẹn wọlé. So ìgbà tó wá mú wọn wọlé.
Dókítà yìí?
Ẹ bẹ́ẹ̀ ni, dókítà yìí. Ìgbà tó wá mú wọn wọlé ló wá jẹ́wọ́ gbogbo bó ṣe bẹ̀rẹ̀. Ní ìgbà tẹ́mi ti sún mi mọ̀ nǹkan tó rí ní ìṣẹ̀lẹ̀ bọ̀, ẹnu wọn gangan ni mo ti gbọ́. But ìgbà tán lọ jẹ́wọ́ fún wọn nílé tán, wọ́n padà bọ́ ọ̀tà, wọ́n wá ń sọ fún àwọn tó kù bó ṣe ṣe ní báṣubàṣu, láì ṣọmọ orí rìn, láì ṣàṣẹ́wó. So gbogbo ẹ̀ pátápátá ló jẹ́wọ́ fún bàbá yẹn.
Báwo ló ṣe, kí ni àwọn tó sọ?
Ẹ ṣé gan sà. Bó ṣe sọ, wọ́n sọ pé, ó sọ pé lẹ́yìn ìgbà tó ń fún mi ní abẹ́rẹ́ yẹn tán, tèmi sùn lọ tí mi mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́, òun á bẹ̀rẹ̀ láti bí ọyàn tèmi. Ẹ̀yìn ìgbà yẹn, òun gbọ́ okó ẹ̀ sí mi lẹ́nu, òun á dà sí mi lẹ́nu. Ẹ̀yìn ìgbà yẹn lòun á ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ mi lájọṣepọ̀.
Má ṣeun.
Bó ṣe
Ṣe gbọ́ nǹkan tó ṣe fún patient ẹ̀ lẹ́yìn ìgbà tó fún lábẹ́rẹ́ tán, tó rí pé ó ti wà unconscious? Ó bẹ̀rẹ̀ láti bí ọyàn ẹ̀, ó gbé John Thomas ẹ̀, ó gbé sí lẹ́nu, ó dà sí lẹ́nu, ó wá walk ara ẹ̀ through, ó lọ síbi private part ẹ̀, ló paná ṣùkú ọmọ ọlọ́mọ. 400 level lọmọdé wa. Nígbà tó dọ́dọ̀ àwọn OPC, ó jẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́, ó jẹ́wọ́ o. Nígbà tó dẹ̀ jẹ́wọ́ tán kọ́, tó sọ pé wọ́n máa ràn lọ́wọ́. Nígbà tó fi máa di ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọ̀rọ̀ bá bẹ́yìn yọ ni wọ́n bá ń bẹ ọmọ ẹ gbà ẹ, owó tó fi tọ́jú ara ẹ gbà lọ́wọ́ ẹ̀, ìgbàṣegbà ìkòkò bàbá ìṣàsùn. Ẹ máa gbọ́n sìn àbọ̀ sí part two.
Nìyẹn sí.
Part two ẹ̀dá.
Má ṣeun.
So later later, mi ò mọ nǹkan tó sọ.
Part two. Part two, kọ́kọ́rọ́ alátẹ and more. Part two. Ní part two ẹ̀, ní part two ẹ̀, ó ṣàjẹ́ gẹ́ yìí tún rojọ́ rojọ́ rojọ́, but part three and final part, ẹ máa gbọ́.
Ẹ káalẹ́, dókítà. Ẹ sọ̀rọ̀ sókè torí Ọlọ́run.
Ẹ káalẹ́.
Orúkọ yín sà?
Dókítà ló ń sọ̀rọ̀ yẹn o.
Oyèníyì Káyọ̀dé.
Dókítà Oyèníyì Káyọ̀dé ní Kwara State Hospital tó wà ní Òró, kò kí ń ṣe dókítà. Oyèníyì Káyọ̀dé, Mr Oyèníyì Káyọ̀dé ní Kwara State Hospital ní Òró. Ẹ kọ́kọ́ jẹ́ ká béèrè báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé ẹni tó lọ sí School of Science Hygiene ní Ẹlẹ́yẹlé, tó kọ́ environmental science, tó ṣe di doctor ní government hospital. Gbogbo ẹni tó bá so irú mi báyìí tí mo tiẹ̀ train l'abroad, tí mo dẹ̀ gbọ́ tátàtàtà díẹ̀, so doctor lẹ máa pè mí tí n bá dé Nàìjíríà, tí n bá ní mo wá dá nǹkan kan sílẹ̀, mo ti di doctor. Ṣé àwọn people ìwọ̀n ò ní conscience ni? Ẹ máa gbọ́ lọ.
Kí ló rí lè ṣẹlẹ̀ gan-an? Ìjẹ́rìí ayé, ìjẹ́rìí àlìkámọ̀, ẹ sọ bó ṣe jẹ́ gan-an.
Ìfẹ́olúwa jẹ́ èèyàn kan tí mo ti mọ̀ tó ti pẹ́ díẹ̀.
A ó mọ̀ tó ti pẹ́ díẹ̀.
Ọdún kan tí mo ti mọ̀.
Tó ń kọ́.
Àtijọ́ wà papọ̀. Ó jẹ́ ọ̀rẹ́ mi tó sì máa ń wá sọ́dọ̀ mi ní gbogbo ìgbà. Ìyẹn ni àkọ́kọ́.
Sọ̀rọ̀ sókè, wèrè.
Wá, ó rẹ̀ òun tó sì ti ń pè mí tó tó bíbí mẹ́ta gan. Tí mo sọ fún pé mi sí ní around. Ó sì wá.
Ẹ ṣe for sending love and likes. Mo mọ̀ pé ó ń fluctuate is the internet.
Ṣàlàyé kó tó di pa fún ní abẹ́rẹ́ kankan. Ó wà nínú ìṣe mi ní pé kí n ṣàlàyé orúkọ abẹ́rẹ́ àti irúfẹ́ abẹ́rẹ́ àti irú iṣẹ́ tó ń ṣe àti bí ó ṣe ṣèyàn ní àgọ́ ara, tí mo sì ṣàlàyé fún kó tó di wípé mo tọ́jú rẹ̀. Ó lọ, ó sì padà dé. Ó bá ní pé òun rí pé èèyàn kan bóun lájọṣepọ̀. Wọ́n ní ṣé ó ń ṣeré ni, nítorí pé èmi ò mọ tí ó ń sọ. Ìgbà tó ń sọ pé mo ní don't push word inside my mouth, torí ìgbà tí ó wà kì í ṣe ìwọ nìkan. Ibi tí wọ́n ti tọ́jú ẹ̀ kì í ṣe ibi tó ní kọ́kọ́rọ́.
Kì í ṣe ibi tó nílẹ̀kùn, kì í ṣe ibi tí ènìyàn ò lè wọlé. Kì í dẹ̀ ṣe pé ènìyàn tí máa sọ̀rọ̀.
Wàláì, Nàìjíríà ti bàjẹ́.
Ó ṣe lóun gba òun mi sílẹ̀. Tó bá jẹ́ pé ẹni tí a fi tipá bá lájọṣepọ̀ ni, kò ní ní àǹfààní àti oore ọ̀fẹ́ àti máa sọ̀rọ̀. Títí di àṣálẹ́, èmi àti ẹ̀ sì máa ń sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ dé dé tó lọ bá àwọn èèyàn tán wá, mo ní mi fẹ́ kí ọ̀rọ̀ yìí di yánpọnyánrin débi tí mo fa wàhálà lọ́tùn àti wàhálà ní òsì. Ká paná ọ̀rọ̀ yìí. Èyí ló fa tí àwọn èèyàn ṣe dìde lóríṣiríṣi. Ó dẹ̀ ní wọ́n ti gbọ́ wípé ká paná ọ̀rọ̀ yìí.
Yeah, the girl was a virgin. Yes, Joyce Akios, girl was a virgin. Bẹ́ẹ̀ ni.
Nítorí pé tó bá jẹ́ torí pé kí ẹjọ́ má bàa di wàhálà, mo ready láti san iye owó yìí. Ó dárúkọ ẹ̀, ó ní ₦250,000. Ẹ̀gbọ́n làwọn máa gbà. Ẹsẹ̀kẹsẹ̀ mo ní mi ní owó tó tó lè lọ́wọ́, ṣùgbọ́n nítorí kí wàhálà yìí má bàa pọ̀ ju bí ó ṣe yẹ lọ, mo gbà láti sanwó yìí. Mo dẹ̀ kó 100,000 sílẹ̀ fún un.
250 lówó o tí mo pè ní bóyá 700, 250.
Fún mi ní àsìkò díẹ̀, màá san ìtókù. Èyí tó fa ọ̀rọ̀ pé à ń fúnni lówó àbí a ò fúnni lówó tó fi wá yọjú nìyẹn. Èyí tó fa pé bó ṣe wá sọ́dọ̀ mi, èmi àti ẹ̀ ti mọ́ra tipẹ́. Mo ní public health, I married.
Public health òun gan lẹ́sìn.
I'm a nurse, not a doctor. Peptic ulcer.
Irú abẹ́rẹ́ wo lẹ wá fún tó fi sùn lọ?
Kì í ṣe pé abẹ́rẹ́ tó fi sùn. Ó sọ wípé òun ò róorun sùn, ó dẹ̀ ń complain severe pain. Ilé òtítọ́ la wà.
Torí ẹ̀ lẹ́ fi fún un ní drip yẹn?
Drip kọ́, ó ń gba abẹ́rẹ́ lọ ni. Abẹ́rẹ́ tí mo fún un, òun ni wọ́n ń pè ní painkiller.
Abẹ́rẹ́ tí wọ́n fún náà ń pè ní painkiller.
Mo fẹ́ kẹ́
Kò mọ orúkọ abẹ́rẹ́ tó fún.
Mo ṣe ń gbọ́ sí ni.
Mo fún ní abẹ́rẹ́ èyí tí wọ́n ń pè ní opioid.
Opioid.
Pet. Ó dẹ̀ tó di pé mo fún un, mo ṣàlàyé fún un. Ó ṣeé ṣe tó bá gba abẹ́rẹ́ ìtàn kí nǹkan tó ń pè ní hallucination kò ṣẹlẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún un. Ó dẹ̀ ní kí n tẹ̀síwájú. In fact, there were people around.
Doctor ni yín ni àbí nurse?
I'm a nurse, not a doctor.
Ẹ gbọ́ bí dáadáa o. Ẹ bá mi ṣe ètò ìkódọ́dọ̀ Oríyọmí Hamzat. Ẹ bá mi ṣe ẹ̀kọ́ dé ọ̀dọ̀ Kwara State Government. Ẹ bá mi ṣe ẹ̀kọ́ dé ọ̀dọ̀ FIDA, kó dé ọ̀dọ̀ gbogbo àwọn human rights. A gbúdọ̀ get justice fún ọmọdé yìí. Wọn ò dárúkọ ẹ̀ nínú ètò yìí, but Oríyọmí mọ orúkọ ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká sowọ́pọ̀, ká bá Oríyọmí, ká bá ṣe case yìí, ká rí i wípé ọ̀daràn yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí òun rèé, ojú dókítà rèé, ó ní ọ̀daràn yìí, ká rí i wípé ó kú sí ẹ̀wọ̀n, nítorí pé kì í ṣe àkọ́kọ́ tó kọ́kọ́ máa ṣe leléyìí, kì í ṣe àkọ́kọ́ tó kọ́kọ́ máa ṣe leléyìí. Tó bá ní direct number Oríyọmí Hamzat náà, ẹ fi síbí, torí mo ti try àti pé mo ti try àti pé Alhaji ìkejì Oríyọmí Hamzat yẹn, nọ́mbà wọn ring, kò sẹ́ni tó gbé. Gbà mí àjà lọ. You understand? Please, ẹ wò pé àbúrò yín ló ṣẹlẹ̀ sí, ẹ wò pé step sister yín ló ṣẹlẹ̀ sí, ẹ wò pé ẹni tó ẹ fẹ́ràn ló ṣẹlẹ̀ sí. Ẹ̀yin tí ẹ wà lórí platform yìí, alágbára ni yín náà, ẹ mọ̀yàn náà. Help Oriyomi. He can do it by himself, but he needs help. So many cases are coming to him daily that he can forget, and some cases might slip under the carpet. Please, I'm begging. I am begging you. Ẹ lè rí pé ẹ lè rí bí Oríyọmí bó ó náà wà vulnerable in himself, torí pé cases ti pọ̀ jù. Ṣe bórí náà ni kó tó ro tọmọ, kó tó ro tìyàwó, kó tó ro àwọn staff tó máa fún lóúnjẹ, kó tó rí pé àwọn máa break even, kó tó ro gbogbo àwọn tó ń fún àwọn charity ẹ̀. Ṣe mọ̀ pé nǹkan mi máa slip under the carpet? Ó lè gbé wọn lọ sí ìyàgàn kú, káwọn tó wà ńbẹ̀ náà ti gbà bọ́dẹ̀. Ṣùgbọ́n when he's on top of his game, táwa náà bá kún ní ọwọ́, it's not by money alone, but by encouragement, by gearing him up, by saying, "Okay, ẹ̀yin lè máa lọ ságọ́ ọlọ́pàá, okay, èmi gan lè volunteer láti bá yín lọ," so you can do some other things. Oriyomi needs our help. This girl needs our help.
The cases that are coming to Kọ́kọ́rọ́ Alátẹ, they are becoming too much for him alone to handle. He's not complaining o, don't get it twisted, but I just thought pé a charity organization, something that is doing by himself, it's not in government, so there might be some little little bureaucracy tó jẹ́ pé ó ń láti kọ́ come across tàbí kó tó láti surmount kí àwọn nǹkan tó lè bọ́ sí i. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, help us to help Oriyomi so that cases like this will not slip under the carpet. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká gbọ́ qualification doctor wa.
Irú nọ́ọ̀sì wo ni school of nursing lẹ lọ ní yunifásitì lẹ lọ ní àbí ẹ lọ kọ́ tó ń pè ní auxiliary?
Sọ̀rọ̀ sókè, wèrè.
Lẹ ti parí, ẹ ní OND in nursing àbí ND in nursing?
Mo ní RN, mo ní HND. I have I have HND in nursing.
Kí lẹ ní ẹni? HND in nursing. Níbo ni ẹ ti parí tẹ̀sí ní HND yẹn?
Ọ̀yọ́ State College of Education, Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State College of
Ó ní Ọ̀yọ́ State College of Education. Ẹ máa gbọ́ wèrè.
Education.
Ọ̀yọ́ State College of Health Tech.
Ó tún ní ẹ máa gbọ́.
Ọ̀yọ́ State College of
College of Science and Technology, Ẹlẹ́yẹlé.
Ọ̀yọ́ State College of Education, Ọ̀yọ́ State College of Science and Technology, Ọ̀yọ́ State Health Tech, Ẹlẹ́yẹlé. Ẹ máa gbọ́, ó dárúkọ ilé ẹ̀kọ́ mẹ́rin.
Ọ̀yọ́ State College of Health Tech, Ọ̀yọ́ State College of Science and Technology, Ẹlẹ́yẹlé.
Kò sí science.
Ọ̀yọ́ State College of Health Tech, Ọ̀yọ́ State College of Science and Technology.
Kò sí gbogbo wọ̀nyẹn lẹ́lẹ́yẹlé.
Ọ̀yọ́ State College of Health and Science.
Kò sí lẹ́lẹ́yẹlé.
Ọ̀yọ́ State College of Health and Science.
Kò sí lẹ́lẹ́yẹlé. Ọmọ Ìbàdàn Rome wà.
Normally, what did you study?
I did public health. I had my RN.
Public health. Wọ́n gan lẹ sí. Public health. Ẹ ṣe nọ́ọ̀sì gan.
I'm a nurse.
Ah.
Funke Ilori, Oriyomi has done the necessary step about this matter. I know there is no help that is not necessary again. I am calling on everybody to help Oriyomi. Oriyomi has a lot of cases that comes to him, not daily but by the minute. Some of them might be swept under the carpet because this is a human being. He has a lot of cases that is going on and he cannot divide himself into several places. But if some organizations, charity organizations, NGO can collaborate with him and help him and help him. Èèyàn kò kí ń jáwádé, èèyàn kò lè ṣe tán. That is why I'm here today to talk about it, not only this case, but to create awareness that there are people in our government hospitals that are not competent, that do not have the certification to do the job in which they have the job for. That is why I'm here. Nobody is taking Oriyomi's job, but he needs help. He's doing a great job. And the more people talk about this case, the more Oriyomi will get help. The more the government of Oyo State and Kwara State and Osun State and Ogun State and Lagos State, the more they will rise up and check their own hospitals and make sure that there are no unscrupulous people there, that there is no wole wole that is becoming, that is doing, that is called a doctor. That is why I am here this afternoon.
Public health. Ìgbà wo lẹ jáde lọ́lẹ̀ ẹni?
2017.
2017. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àti ẹni tó lọ sí school of nursing Ẹlẹ́yẹlé? Because àwọn tó ń ṣe nọ́ọ̀sì náà wà ní school of nursing. Àwọn tó ń ṣe public health wọ́n yàtọ̀ sáwọn tó ń lọ sí school of nursing. Ẹ̀dẹ̀ lẹ́ ṣe nọ́ọ̀sì ní ẹni nọ́ọ̀sì ní nítorí pé ẹ ṣe public health ní School of Health Technology àbí nursing àbí College of Education lẹ́rọ ẹ̀ sọ.
Thank you, Abafe Olúbùnmi.
Ẹni choice you guys tó lọ.
Somebody that went to school of hygiene And Environmental Sciences in Eleyele, Ibadan. There are two public schools in Eleyele, Ibadan. One is called School of Science and Environmental, School of Environmental Science, of Hygiene, sorry, and Environmental Sciences. And the other one is called School of Nursing, Eleyele. The School of Nursing is different from School of Hygiene and Environmental Sciences. The people or the students of School of Hygiene and Environmental Sciences, Eleyele, Ibadan, they come out after they finish to create awareness about public health like COVID, cholera, dysentery. They go about checking people that their toilets, especially in the interior of the town or of the city, that their toilets are adequate, where they use pit latrine, that their pit latrine is well sanitized, that the gutters are cleared, that they don't throw poo-poo all over the place, and that they live in good health condition. Àwọn là ń pè ní wọléwọlé. They become sanitation officer. And those that graduated from the School of Nursing, Eleyele, become a nurse. And for somebody that graduated from School of Hygiene and Environmental Sciences to end up in a government hospital in Kwara State and become parading himself as a doctor in Nigeria since 2017, isn't that despicable? Oriyomi can deal with the aspect pé òun á gba justice fún ọmọdé yìí, but let us also call on all governors, commissioner for health in various states to do a health check, I mean certificate check, on all the workers, on all nurses, doctors, environmental sciences and public health officers. I, Adebimpe Alasho Adura, hereby call on all the governors to instruct their commissioner for health in various states in Nigeria, especially the southern part of Nigeria or the western part of Nigeria, which comprises of Lagos State, Oyo State, Ogun State, Ondo State, Osun State, which other state? Kwara State, gbogbo Kogi State, to do a certification check on all their officers, nurses, doctors, public health officers, and make sure that each person has the correct health certification. We call them health boards, health managed boards in all states of the Federal Republic of Nigeria to do a certification checks on physiotherapists, occupational therapists, speech and language therapists, nurses, doctors, psychiatric, whatever, all their doctors, OBGYs, mental health doctors, and make sure that they have the right certification. This is 2025, for crying out loud. It is despicable in a country that is called or call itself the giant of Africa that we will have somebody with OND environmental sciences or environmental certificate or whatever to be employed as a doctor In a government hospital. I hereby also advocate on the behalf of people of Federal Republic of Nigeria that all private hospitals, all clinics, let us know the work of auxiliary nurses. I call on all private practitioners, doctors all over Nigeria to do a certification check for their employees so that we will not have people that do not have the knowledge and the know-how of medicine parading themselves as doctors and nurses alike. Is it because the population of Nigeria is very, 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 very large? We are over 200 million. That does not mean we should be dying like chicken. When somebody that doesn't know the know-how, it takes 6 to 7 years to become a doctor. It takes only 18 months to 2 years to become an environmental sanitation officer. And if such a person takes up the role of a medical doctor and is acting in that capacity to the extent that is abusing the job, defiling, violating women under his care, you call that a good country? What are the basics of life? Shelter. No, we start from food. Food, then health, then shelter. Health means wealth. Mami Aduke Robert, how are you? Ìyá Liverpool, gbogbo gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ Liverpool ló ń kí yín. Please, in Nigeria, this is 2025. When I was young, not that young, I'm talking about the 80s, when we saying in Nigeria, the only slogan we have in Nigeria is "Housing for all by the year 2000." We thought the year 2000 is far away. Did we have the housing? Then we talked about health, health for all by the year 2020. We have not achieved it. This is 2025. Not in a remote village, not in a village like Amazon thick forest, in Nigeria, in Kwara State, who employ somebody as a sanitation officer, as a medical doctor. Oriyomi cannot do this one alone. We have to collaborate with him. And by collaborating with him is by sharing this program. If you cannot give your voice, share. Let it get to the government of Nigeria. Let it get to Asiwaju Ahmed Bola Tinubu that we have environmental sanitation officer in Nigeria, in Kwara State, that is parading himself as a medical doctor and defiling virgins, women that kept themselves. N tó dùn mí jù nìyẹn. That kept themselves. A child that was well raised, well mannered, that raised herself and said, "My body is a temple of God. I will not allow my body to be defiled by a man that I don't love." And such a girl Came into the hand of this monster that paraded himself as a doctor, and he's not even a doctor. Did you get what I'm going through? Did you see what I'm seeing? Can you feel what I'm feeling? Can you feel where my anger is coming from? Can you see the reason why I'm shouting? Why I'm screaming from the depth of my lungs? This is year 2025, where the whole world said by year 230 there should be eradication of poverty in the whole wide world. 5 years to 2030. Where are we in Nigeria? Somebody that has no basic education, somebody that did not pass his school certificate. They are all over Nigeria, quack doctors doing abortion, doing cesarean section, performing it, cesarean section on women because they couldn't go to proper hospital and go and pay the money that they were supposed to pay. So they resulted in going to makeshift hospitals run by quacks. I'm not saying the commissioners or the health boards are not doing their jobs. They are. But more needs to be done. This is year 2025. Health for all by the year 2020. The year that we cried health for all was the year of COVID. And we couldn't cope well. Nigerians, we hail thee, our hold our native land. Though tribe and tongue may differ, in brotherhood we stand. Nigerians all, a technician is practicing as a doctor in Nigeria. Health officers, health sanitation officers are practicing as doctors in Kwara State Government Hospital. So how many quack doctors are there in privately owned hospitals? They are defiling our children. They are defiling our daughters. This man that we are talking about can do it to a man, a boy, can sodomize a boy. We give them opioids, strong painkillers to knock them off and for them to become unconscious, only for him to defile them. That's what Adebimpe Alasho Adura for Amadi Alasho Adura Initiative is talking about this morning. When we watch a program, always look outside the box. Oriyomi can get justice for this girl, but I am calling for justice for every woman, every girl, every girl child, and every boy child in Nigeria that goes to government hospitals. That our government hospitals, even the privately owned ones, are not safe. What are we talking about? Who hired somebody with ordinary diploma in environmental sanitation and gave him the post of a doctor? He is not supposed to be sitting and consulting and giving consultation.
Prescribing to the extent of he can handle an injection. All he has to do, all he could do in his life is to take body temperature. He's not even empowered to do the blood pressure. It is only during COVID or COVID or whatever, COVID, that they upgraded them a little bit to the extent of using the temple, kí ló ń jẹ́, thermometers on people. He is not supposed to even do ordinary blood pressure in Nigeria of 2025. I know this program won't go viral. I know. I know that you will not share it. But I can assure you that one person will share it and it will get to the right quarters. Because this is not fracas. This is Adebimpe telling the bitter truth and wanting to save vulnerable people from quack doctors. Not only they are quacks, but they defile, violate vulnerable patients of theirs. Wow.
Ó sọ fún wọn, àwọn OPC yẹn náà tó ń sọ pé àwọn máa gbèjà mi tẹ́lẹ̀, wọ́n máa padà bẹ̀ mí pé kí n jọ kí n má jẹ́.
Okay. It is well.
Wọ́n máa.
Ọlọ́run, ẹ kàn gbàgbé everything kẹ́lẹ̀ sọ́tọ̀. Ẹ ní choice. Ọlọ́run. Public health wọ́n gan lẹ sí public health. Ẹ ṣe nọ́ọ̀sì gan.
I'm a nurse.
Public, ẹni tó ṣe tó lọ sí school of hygiene péré ẹ̀ ní nurse.
Ìgbà wo lẹ jáde lẹ́lẹ́yẹlé?
2017.
2017. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àti ẹni tó lọ sí school of nursing ẹlẹ́yẹlé? Because àwọn tó ń ṣe nọ́ọ̀sì náà wà ní school of nursing, àwọn tó ń ṣe public health wọ́n yàtọ̀ sáwọn tó ń lọ sí school of nursing. Ẹ̀dẹ̀ lẹ́ ṣe nọ́ọ̀sì ní ẹni nọ́ọ̀sì ní torí pé ẹ ṣe public health ní School of Health Technology àbí nursing àbí College of Education lẹ́rẹ́ sọ ni. Ẹni choice kẹ́ ẹ̀ sòótọ́ lọ. Ọlọ́run, ẹ kàn gbàgbé everything kẹ́ ẹ̀ sòótọ́. Ẹ ní choice. Ọlọ́run, kí ni ẹ study? Kí ni certificate yìí kalẹ̀?
I did public health nursing.
Public health nursing.
Wọ́n lè ṣàwọ̀rẹ́ mi.
Are you state is also Kwara State wọ́n san salary? Ah, wàhálà ti wà. You need to talk to me. Yeah. Oh, yeah. You are employed as what?
I'm employed as a nurse.
You are not.
Then why you
I am.
You are not a proper nurse.
Ah, ah, ó tún argue.
What are you telling me? You know you are not. You know you are not. Ọ̀ṣun State government, Ọ̀ṣun, Kwara State government san salary fún yín.
As a doctor.
Ẹ lè sọ operation, ẹ ti mọ̀ sọ operation.
Ah, mélòó mélòó a ti fẹ́ ṣe, a ti ṣe cesarean section, a ti pa gbogbo àwọn obìnrin, gbogbo obìnrin Kwara State ló ti pa.
Ẹ ti nàgà mú sọ̀rọ̀.
Ó dẹ̀ nàgàmú ṣòro lóòótọ́.
Ẹ ti jókòó, ẹ nàró, ẹ fàpò kọ́. Ẹ ti jókòó, ẹ fàpò kọ́.
Ẹ ti nàró, ọwọ́ yín ọ̀tá kò mọ́. You shouldn't have done that. Tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ ṣe yẹn, ẹ sì máa jẹ lọ́nbí ẹ wà. Irú yín pọ̀ káàkiri oríṣiríṣi hospital bẹ́ẹ̀ yẹn tí wọ́n ń jẹun bẹ́ẹ̀. Ẹ̀rù tí ẹ máa ń bà wá rò pé private hospital ni wọ́n máa ń wà ní. A mọ̀ pé ilé ìwòsàn ìjọba gan burú ju.
That is what I'm talking about. I want to loud this aspect that government hospitals, majority of our private hospitals, they are full of quack doctors and auxiliary nurses. Auxiliary nurses are nothing, with due respect, than a carer. They are not supposed to handle injections or perform injectables duties. But in Nigeria, an auxiliary nurse á perform adako, aṣọ operation, agbẹ̀bí. Do you know how many women die minutes in Nigeria because they want to have their babies? Maternal mortality rate is on the increase because of quack doctors and nurses. Auxiliary nurses are quack nurses. We turn out students and yet we have fakes. Do you know that in this United Kingdom, 550 nurses from Nigeria have been stopped to work because tentatively they went to schools that are not registered by the federal government? They went to school of nursing that were not registered. And they find their way to Nigerian Council of Nurses. They got their PIN number or license or whatever they call it. They pass their English language test and they travel to United Kingdom on certificate of sponsorship. Quack nurses from Nigeria are in the UK, but they fetch them out because despite the fact that there are different types of nurses here, they began to fret. Wọn ò rírú ẹ̀ rí, wọn ò kárí, wọn ò ṣe rí. And one was caught and said, "Èmi nìkan kọ́ ni mo wà ń bẹ̀, Bísọ́lá náà wà ń bẹ̀." I'm just using pseudonym. Bísọ́lá náà wà ń bẹ̀, Gàníyà náà wà ń bẹ̀, ibi ló ti ń practice, ìbò ta ló túmọ̀ ibi ńgbà tó gbá wọn wọ̀nyẹn, èmi náà mọ̀. Adébímpé kan wà ń bẹ̀ yẹn, Ṣọlá kan wà ń bẹ̀ yẹn, Yínká kan wà ń bẹ̀ yẹn, Gàníyà kan wà ń bẹ̀ yẹn, Tọmọrí kan wà ń bẹ̀ yẹn. Bí wọ́n ṣe kó gbogbo wọn nìyẹn, 550 of them in this United Kingdom. You won't know them because you don't work with them and because you don't read stories. You don't read your newspapers. Even if you don't read the hard copy, you don't read online news. And all of them are going back to Nigeria. They spare them of prosecution. Ẹgbàlẹ̀ yín lọ, kẹ́ lọ máa practice quack yín bẹ̀. Ọjọ́ kan ló ní tó lè, ọjọ́ kan ní tó lóhun. I call on the Federal Republic of Nigeria, Minister for Health, Federal Republic of Nigeria, trickle it down to all commissioner for health in various states of Nigeria, their health management boards, to do a certification check on all healthcare professionals that they have employed in the last 20 years.
And fish out the unscrupulous ones. Enough of all these innocent deaths in Nigeria, because it doesn't happen to you or me, or we don't have relatives that has happened to. What about those that are about to happen to?